Ọjọ́ ti rí, ojú ọjọ́ ti rí, pàápàá jùlọ nípa ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè wa, ètò ẹ̀kọ́ ibi fáfitì tí olóyìnbó ń pè ní yunifásitì. Gbogbo ọ̀rọ̀ àwọn olùkọ́ wọn kán máa daṣẹ́ sílẹ̀, ó ti wá ń di gbọ̀nmọ̀gbọ̀nmọ̀, ó ti ń pọ̀ jù, ó ti ń di bí ẹkún àpọ̀kọ̀jẹ. Òní ASUU, ọ̀la ASUU. Tán bá tún ti daṣẹ́ lẹ̀, àwọn ọmọ á tún wálé. Àwọn ọmọ tún ti wà nílé báyìí o. Ọ̀pọ̀lọpọ̀ òbí náà ti san owó ilé táwọn ọmọ yìí ń gbé. Àwọn owó ilé yẹn ó tún lọ bẹ́ẹ̀ nìyẹn. Ìjọ́ wo ni gbogbo kìíní ní ó ròpin ìgbàgbé? Ìgbà wo la máa ronú jinlẹ̀ tá a fi máa mọ̀ pé gbogbo ètò tó bá yẹ kí àwọn ilé ẹ̀kọ́ ibi fáfitì kí wọ́n ní, ká ṣètò rẹ̀ fún wọn lọ́jọ̀? Ìgbà wo la tó máa ronú láti mọ̀ wípé ilé ẹ̀kọ́ ibi fáfitì kọ̀ọ̀kan ó yẹ kó lè máa ṣe ètò, kó máa dúnàádúrà pẹ̀lú àwọn olùkọ́ títí ẹ̀, kó má jẹ́ pé gbogbo wọn ṣáá àfìgbà tí wọ́n bá jọ fọwọ́sowọ́pọ̀ lókè láti mọ̀ pé ibi tá à ń lọ nìyí, àti pé ìjọba àpapọ̀ náà ó ní láti sọ pé iye tẹ́ ẹ bá ti ń san ní ibi fáfitì báyìí o, òun náà ní kẹ́ máa san ní gbogbo ibi tó kù. Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Ẹ jẹ́ ká máyè dẹrùn fúnra wa. Ẹ jẹ́ ká tú agbára ká, kó jẹ́ pé ilé ìwé kọ̀ọ̀kan ó lè máa pawó tiẹ̀ wọlé. Ilé ìwé kọ̀ọ̀kan tó jẹ́ tìjọba ó lè mọ iye owó táwọn lè san fún àwọn òṣìṣẹ́ wọn, ó lè mọ iye owó tí àwọn ọmọ ilé ẹ̀kọ́ tí wọ́n máa san, tó sì jẹ́ pé ìjọba náà wá fi èdénú láti fi kún àwọn owó yìí. Irú ibẹ̀ yẹn ló yẹ kán máa fi tí wọ́n ń pè ní subsidy sí o, kì í ṣe lórí epo rọ̀bì o, wípé àníṣe gbogbo àwọn ọmọ wa wọ́n gbọ́dọ̀ lọ sí ilé ẹ̀kọ́ ibi fáfitì láì jẹ́ pé ìdánudúró ń wà nígbà kankan. Ẹ jẹ́ ká rò ó, ẹ jẹ́ ká ronú délẹ̀.
Yorùbá ronú